Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. Until I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bọ́dà láti ẹ lè believe wípé ara dán tí mo ti pa lénìí, ẹ ti rí ẹni tí ó kàn mú ọsàn dání, kò fọ̀bẹ gé, ó dẹ̀ mú mi inú ẹ̀ tán.
Àmà wá ṣe nǹkan o, Westo.
Ó mú ọsàn dání, ó gé, ó rẹ, ó dẹ̀ mú mi inú ẹ̀ tán. Mo ṣẹ̀ṣẹ̀ tán lórí, mo ṣẹ̀ṣẹ̀ tán sí i ni.
Now, ah, kí lè yín wà fún wá fẹ́yìn já.
Mo wá tún jọ lion lórí life mi báyìí. Ẹ fi system yín tó wà lẹ́gbẹ̀ẹ́ yẹn, ẹ fi wo bí mo ṣe rí. Ẹ má yẹ kéèyàn kankan mọ̀, ẹ̀yẹn kan yọ mi wò. Ẹ fi second account yọ mi wò.
Ọ̀rọ̀ Westo ti gba ó ti gbà kíyèsí báyìí o.
Wàhálà tẹ́ padà lóhùn. Òun ló yẹ kó lọ bá ọ̀gíní òun àtọ̀gíní.
Westo.
Ẹ kàn sọ fọ́rọ̀ mi ò yé ni nígbà tí gbogbo platform dẹ̀ ti di gbàgbó ṣé nígbà tí gbogbo platform tí gbogbo nǹkan ti dàrú,
Babaláwo journalist ní ká máa pè ẹ́ ní àbí kí ní ká máa pè ẹ́ báyìí?
Westo, òun ló yẹ kó lọ bá ọ̀gíní.
gbogbo nǹkan ti dàrú.
Onílé wọn ní kẹ́ confirm o, the twins ní kẹ́ confirm owó shirt àwọn. Ẹjọ́ ẹ bá wọn confirm, kẹ́ dá wọn lóhùn.
Gbogbo nǹkan ti dàrú every platform.
Òun lè ní kó má send ẹ̀ sóhun.
Brother yín kan ló ṣẹ̀ṣẹ̀ collect tán báyìí nísìn. Èmi náà dẹ̀ sọ pé irọ́, gbogbo èèyàn ló ń collect, but for me, I'm a choosing, I'm a choosing, I'm a choosing.
You are chosen.
You are choosing babaláwo.
I'm a choosing. I cannot collect.
Choosing babaláwo.
I'm a choosing.
You are chosen.
Onílé ẹ̀ tí ra confam o, ṣe tí ra confam.
Ẹni bá fẹ́ jọ mí, ẹni tó bá fẹ́ jọ mí, mọ́mí láìtàn.
Yeah, ó ti rí, ó ti rí méjèèjì, ó ti rí.
Brother wa brother wa wo ló
Onílé, ẹ bá ti fẹ́ jọ mí,
Westo.
collect?
ẹ lọ máa fi kúlíkúlí jẹṣu, kẹ máa fi donut jẹ lá, kẹ lọ máa jẹ
Westo.
Brother wa wo ló collect?
I am a choosing.
Àwọn peku àwọn peku àwọn peku ọ̀gíní.
Wàhálà dé o.
Westo.
I am a choosing. Kúlíkúlí ẹ máa fi jẹṣu, donut kẹ máa fi jọlá, irú oró kẹ máa fi jẹ carrot.
Westo tí dá wa lóhùn. A ní brother wa wo ló collect? Oní brother wa kan ṣe collect tán.
Etí ẹ wò, ẹ máa gbọ́ ti kẹ́ ti Westo.
Mi bọ̀, mi bèèrè, mo fẹ́ béèrè kankan lọ́wọ́ ẹ. Mi ò ṣe mi ò rí ẹnu fáìlì ọ̀gíní yìí.
Mo wà pẹ̀lú yín.
Ṣé kò mú ẹ lọ́wọ́ dání ni? Mi ò rí ẹ rárá nu fáìlì ọ̀gíní. Mo rí láti lẹ́nu fáìlì, mi ò rí wọ́n nu fáìlì rárá.
Tọ́ọ̀gì ní ti fáìlì.
Ẹ wọ́n láti wá bẹ́ẹ̀.
Tọ́ọ̀gì ní Ṣọ́ọ̀gì ní gbé fáìlì dání ni.
Ń ṣoògùn ni Westo ti ń ṣoògùn.
Ah, Bọ́lá láti
Babaláwo ni Westo.
A ní babaláwo ni Westo.
Aláàjì pásítọ̀.
Iṣẹ́ wà lẹ̀ bí yẹ̀pẹ̀, ó wà lẹ̀ jábàjábà jàtijàti rédèrèdè.
Aláàjì pásítọ̀ Olúwo.
Ṣé ọ̀gíní yẹn kọ́ ló bọ́ sórí láìfù ìjọ kan tó ń pọ̀fọ̀ bí ẹni kásámù?
Òun ní.
Bóyá máa ṣe ni ó máa gbọ́ ìyẹn àwọn ìyá mi àwọn ìyá mi ọ̀pá bó ṣe bá máa sọ ìwọ́dàn, àwọn ìyá mi ọ̀pọ̀ kí ọ̀làkì nígbà tó kúrò níjẹ̀bú, wọ́n wá lọ Abẹ́òkúta, wọ́n wá ní kí n máa bẹ̀ pé eriwo yà
Westo ti lọ tẹ́.
Bọ̀dá láti ẹ jẹ́ sáré play voice note yìí
àyàgbé.
Kò dẹ̀ níyà kankan bì kankan o, ọ̀dẹ̀ ni
jẹ́
The twins, ẹ jọ, kí ni size yín?
o.
Ẹ kọ size yín síbẹ̀ yẹn. The twins, ẹ kọ size shirt yín, ẹ jọ.
Wọ́n ní Westo ló fẹ́ play kíní kan, ẹ jẹ́ ká gbọ́.
Ẹ jẹ́ ń play ibì kan fún yín tó ti ń pọ̀fọ̀ bí ẹni kásámù. Ó ṣẹ́ dèndé pé ó ní Westo igbó rere, ó dá ìrìnà kó ó dojú àlàmú náà máa tó kù.
Ó ṣáà ti lọ kọ́ kínní, ó ṣáà memorize ọjà olórí burúkú. Olórí burúkú lọ memorize ọ̀fọ̀.
Wèrè ní Westo, ó digbó rere, ó dojú àrìnà kó ó dojú àlá ká tó tó ríra mu ní wèrè àbí tó tiẹ̀ ti mọ̀ pé ó fẹ́ kú tẹ́lẹ̀.
Àwọn ò fẹ́ kó lọ. Àwa ò fẹ́ kó lọ.
Wèrè ti mọ̀ pé ó fẹ́ Mo wá ní àwèrè lẹ́nu bọ̀bọ̀ yìí o, ayé dẹ̀ dùn o, ó mọ bó ṣe ń ṣe wọ́n lọ́rùn o. Ó dẹ̀ kò sì dá
Nígbà tí wọ́n halẹ̀ mọ́ ní quest, òun ṣe sá.
Ó ṣe sá dànù, kò ṣe dúró.
Ṣó competition ni? Ṣó competition ni?
Fóònù Mohbad
Mi ò mọbi tó wà o, mi ò mọbi tó wà o.
Fóònù Mohbad dà?
Èmi ò mọ̀ pé competition.
Ó ta Ẹnu ẹ wọ́ wo ní straight.
Ọwọ́ ta ni fóònù Mohbad wà?
Mi ò mọbi tó wà o.
Ó wá bó ṣe máa sá dànù, bó ṣe máa sá dànù níjọ́ yẹn ni.
Mi ò mọbi tó wà o.
Ògbọ́n yẹn má sọ̀rọ̀ gan, ó pọ̀fọ̀, ó ní láti kà ògúnfe láti. Ó wá ní mo wá sọ títí ó wá dorí bàbá yín tó kó yín lọ alọ́ba.
Big goat, shebi na you say extra large now, big goat. You said extra extra large now. Why are you saying large again?
Ẹ̀yin èèyàn tẹ́fẹ́ t-shirt, stop confusing ẹ̀ onílé o, kí ló dé?
Ẹ̀yin fans mi tẹ́ ẹ wà lórí.
Westo, ìwọ náà pọ̀fọ̀ fún wa ní ọ̀gíní gínígíní tó rìn gìnìgìnìgìnì wọjà.
Ọ̀gíní àwọn pẹ̀kú jẹ.
Ẹ má má dá lóhùn. Ọ̀gíní ò mọ̀ wípé gbogbo àwọn ìwé aláwìyé Yorùbá yẹn, àwọn èèyàn gan ò kà mọ́ ní school. Gbogbo àwọn African Magic tó lọ ká sórí mi, ó pọ̀fọ̀ títí títí.
Ó lọ memorize ẹ̀ ní.
Àwọn ọmọ ayé ìsìn yóò ka gbogbo ẹ̀ á dídàjà á bí bàtà dídòde ejò ẹ̀ẹ́yẹ wọn ò kà mọ́.
Ó wo ọjọ́ kan pé Everyone santi, God bless you. This is the platform to relieve tension o. No depression on my platform.
Aláwìyé apá kìíní
Westo.
Eh?
wọn ò kà mọ́.
Wọ́n ní, "Are you going tomorrow or not?" So that kọ́ lè send owó ọkọ̀ àmì kí wọ́n náà lè jàǹfààní owó tó wà fún.
Ṣé ní ṣé ní inquest, ní corona inquest yẹn, àmọ́ ti wà ń bẹ̀ mo wà níbí.
Bẹ́ẹ̀ni.
Aláùsá, Aláùsá. Aláùsá ló ní ṣe máa wá Aláùsá.
Aláùsá ni wọ́n sọ pé kó lọ sí Kòòdú o.
Ṣé ní Aláùsá níwájú assembly?
House of Assembly.
Mo máa wà ń bẹ̀, mo máa wà ń bẹ̀.
Mo máa wà lókè tí màá máa fò, máa máa fò báyìí tí màá máa.
Ó ga ìwọ àti ọ̀gíní. Ọ̀gíní àwọn pẹ̀kú
Tó bá ti di anybody tó bá ti ṣe yánmayànmá báyìí, mo máa fò, máa fò lọ.
Ọ̀gíní ó ọ̀gíní. Ọ̀gíní aláwìyé apá kejì, apá kìíní.
Ẹ jọ, sórúkọ Yorùbá lọ̀gíní olórí burúkú yìí?
Ajá bí bàtà dídòjé.
Sórúkọ Yorùbá
Ọ̀gí orúkọ Yorùbá ni.
Ejò ẹyẹ.
Tí mi bá rí tí mi bá rí fídíò ọ̀gíní yẹn play, ó máa dùn mí gan.
Ó ọ̀gíní.
Ibo ló wà?
Ọ ọ̀gíní.
Fóònù wọn. Ooo.
Ẹ jọ, gbogbo lé, ṣé ọ̀gíní yẹn sórúkọ Yorùbá ni? Ẹ jọ kó sẹ́.
Orúkọ Yorùbá ni, yes.
Orúkọ Yorùbá ni. Orúkọ Yorùbá ni ọ̀gíní.
Orúkọ Yorùbá ni.
Àwọn Ondo State ló máa ń jẹ.
Èmi náà forúkọ àwọn ìgbìrà ní àwọn ìgbìrà.
Ondo State. Àwọn Ondo State ló máa ń jẹ
Ẹ Yorùbá ní ìgbìrà.
Orúkọ yẹn dẹ̀ popular o, Ọ̀gíní ṣeré bẹ́ẹ̀.
ọ̀gíní.
Yorùbá náà ní ìgbìrà. Yorùbá sì ní ìgbìrà.
Ológì ní ọ̀gíní.
Ọ̀gíní ṣeré bẹ́ẹ̀, orúkọ àwọn Ọ̀gíní popular.
Ọ ọ̀gíní.
Ah, goodness.
Ó lọ ń ya lónìí, òun ń ṣọ̀gíní. Òun
Ó lọ yá orúkọ olówó àwọn pẹ̀kú jẹ.
Bọ́dà Láti Bọ́dà Láti, tí ẹ bá wo, tẹ́ ẹ bá fi second account yín wo nǹkan tó ń ṣẹlẹ̀ lórí péjì mi, ó máa dùn mí gan-an. Ẹ̀mí ìṣò, mo mọ nǹkan tí mò ń sọ o. Mo serious o.
Wẹ́sẹ̀ wọn náà post ẹ̀ síbí àbí?
Kí ló tún sọ báyìí?
A ní kẹ́ ẹ wo nǹkan tó ń ṣẹlẹ̀, àṣẹ mo máa parọ́ fún yín ni. Mo ní pásítọ̀ ti kú sí Jòṣà Ṣàngó láti jẹta Lórí iṣẹ́ lórí péjì
Níbo ni kí n ti wò? Níbo ni kí n ti wò? Má sọ mí di wèrè nu studio náà.
A ní kẹ́ ẹ wo system tó wà lẹ́yìn, ra máa yánrun ẹ̀gbọ́n. Ẹ wo system tó wà lẹ́gbẹ̀ẹ́ yín gangan. Ẹ̀hẹ́n, ẹ má gbójú síbi o, ibẹ̀ ni irọ́ ẹ ti yójú jù. Ẹ yí díẹ̀ síbi díẹ̀. Ẹ̀hẹ́n, ó ti dàbẹ̀ yẹn.
A máa ṣe nǹkan o, Westo.
Ó sì pọ̀ jù náà, ẹ ẹ yójú yẹn sẹ́gbẹ̀ẹ́.
Westo ndé olùwádìí dàkúdà báyìí torí Ọlọ́run.
Adékúnlé Àràkàn gúdù.
Ẹ yí díẹ̀ sí díẹ̀ sí díẹ̀ sí.
Kí ló rí kí ẹyẹ náà pàápàá?
Wọ́n má dààmú ẹ lórí ẹbí olórí ẹbí màmá náà fún Wọ́n máa ṣe olórí ẹbí léṣe, Westo.
Ẹ ti fásì jù, ẹ máa yí díẹ̀ díẹ̀, ẹ jẹ́ kó máa lọ díẹ̀ díẹ̀ bẹ́ẹ̀ yẹn. Ó yẹ máa yí, ẹ máa yí lọ, ẹ máa yí lọ díẹ̀ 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 díẹ̀. Ẹ má rẹ́rìn o, ẹ má rẹ́rìn o, ẹ máa yí lọ díẹ̀ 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 díẹ̀, ẹ má rush.
Má sọ mí di wèrè jọ fún mi lẹ̀.
Àbúrò yín yóò gbà yóò wá láti.
Àti alápòkà.
Westo, ó ti ya nǹkan, ọ̀gíní ti sọ ẹ́ di nǹkan mi o.
I'm telling you.
Ó dẹ̀ pé oògùn ọ̀gíní yẹn fẹ́ máa ràn tẹ́ ẹ o, Westo.
Ṣé mo jẹ́ kó gun ọ̀gíní ro ẹjọ́ torí ọ̀nà Westo?
Ṣe rí tí mi bá ti déyín mọ́ gìní, ogun ọ̀gíní ò tí ì ṣiṣẹ́. Ó dìgbà tí n bá mú un lẹ́pọ̀n tí mo déyín mọ́, mo tó lè mọ̀ pé oògùn ẹ̀ ti ṣiṣẹ́ lára mi. Ṣèbó lóun máa yà àwọn ẹbí òun wèrè. Ẹ ẹbí wèrè máa ń bu jẹ ni. Ẹ jẹ́ kí èmi kọ́kọ́ bù jẹ náà. Tí bá ti bù jẹ lògùn ẹ̀ ṣiṣẹ́. Ọmọ òfò ẹlẹ́nu pátipàti, wèrè lọ gbé aláwìyé síwájú, ó ń kàwé Yorùbá fáwa bí ó wá ń pọ̀fọ̀ fún àwọn sẹ́ẹ̀tì ẹ̀.
Westo nípa.
Ọmọ wèrè, mo sì máa dé tí n bá ti déyín mọ́, ẹ̀hẹ́n, oògùn ẹ̀ ṣiṣẹ́ nìyẹn, bọ́ tí n bá ti déyín mọ́.
Westo, Abẹ́òkúta ni ẹ́. Abẹ́òkúta kò dẹ̀ kí ń ṣe pé wọ́n ṣe ṣeré ṣeré. Ìwọ náà lọ join babaláwo kí ìwọ náà jáde fọ́ọ̀gì ní.
Westo. Torí
Ẹ wò ó, kò dìgbà tí n bá join babaláwo. Tẹ bá lájẹ nìyá yín, ajẹ́ nìyá tèmi náà. Tẹ lólóṣò ní bàbá yín, olóṣò ní bàbá tèmi náà. Bẹ́ẹ̀ ní Bíbélì mo ní Kúránì, bẹ́ẹ̀ ní Kúránì mo ní Bíbélì. Ẹ bá ní kí ni bàbá yín, èmi náà ní kí ni bàbá mi.
Westo nípa wa.
Ẹ̀yà wọ́n sọ̀rọ̀ bí Ọlọ́run.
Wọ́n sọ̀rọ̀ bí Ọlọ́run.
Wọ́n fẹ́ mọ bí alájọ mi. Wọ́n bínú, ó mà ṣe o, wọn ò bínú wa látàyè dìgbàdìgbà.
Oh my goodness.
Ìgbà yìí o, wọ́n bínú ọ̀nà ológo.
Westo, ṣé tó bá rí lọ́la ó máa lágbára o.
Àwọn olófo Tí n bá rí ní ọ̀la, máa dé yín mọ́ ni. Tó bá ní kílódé, máa ní ẹ má bínú, òun ló sàsí mi o.
Ọ̀gíní máa sá dànù ni. Ó mọ egbò tó wà lẹ́sẹ̀ ni.
Máa ní òun ló sàsí mi o. Máa dé yín mọ́ ni. Tó bá ní kí ló ṣẹlẹ̀, what happened?
Tó bá wá Tó bá fún ẹ̀pọ̀n ẹ̀yẹ.
Má dé yín mọ́ o, Westo.
Ẹ́ Ogún ẹ̀ ló ṣiṣẹ́ náà.
Má dé yín mọ́ ọ̀gíní o, egbò wà lẹ́sẹ̀ o. Má dé yín mọ́ o.
Lọ de yín mọ́sẹ̀ o, toró légbò lẹ́sẹ̀ o.
Ó légbò lẹ́sẹ̀, má dé yín mọ́ o.
Elégbò
Má de yín mọ́ o. Tó bá dẹ̀ máa de yín mọ́, please wọ max sẹ́nu kó tó de yín mọ́.
A ní kí ló ń sà fáwọn èèyàn fún? Kí ló ń sà fáwọn èèyàn fún?
Èyí ò dáa.
Ẹ má de yín mọ́, ó ní HIV, ó ní HIV, ẹ má de yín mọ́.
Olóhùn á sọ pé olóhùn á sọ pé ṣe bóun ló ṣàtòwò.
Máa lọ jorógbó. Máa lọ jorógbó. Tí n bá ti dé yín mọ́, tó bá ti ní kí ló ṣe mí, màá ní ẹ má blame mi, òun ló sà sí mi o. Ogun ẹ̀ ló mú mi o. Ogun ẹ̀ ló mú mi o. Tó bá ní bọ́, how can a man could be so cankerous like this o, biting human being and some man, no, I no be vampire. Na him use juju.
Westo Westo kó tó ṣe yẹn, wàá kọ́kọ́ kíra ẹ̀ náà torí oríkì ẹ̀ gùn tó jẹ́ pé mo ní Westo
Ẹ Ogun o. Tí n bá ti sọ pé tó bá ti ní West ọ̀gíní ẹ̀, máa ní yes, ọ̀gíní ní kótókótó ń tó ọ̀gíní ní pakurupa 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 ọ̀gíní ní kótókótó. Ẹ tí n bá ti mú un ní àti ẹ̀yìn níbi bàrà àdín yẹn, ní mo dé yín mọ́ lọ ni màá tún ní kó máa record mi.
Mọ̀ déyìn mọ̀ tó bá ní kí ló dé. Màá ní
Ẹ̀yin méjì ló máa gbé lọ sí prison tó ní ẹgbẹ́ tí jọ sí.
màá ní Ẹ̀yin ò rí ńgbà tó fẹ́ nǹkan sí mi lára ń sìn. Ẹsẹ̀kẹsẹ̀ máa tún dó síwájú ẹ̀, máa ní kíní ẹ ti ṣe mí o, kíní ẹ ti ṣe mí o. Ẹni bá súnmọ́ mi, máa ní á eléyìí náà jọ ọ̀gíní, jẹ́ kí n déyìn mọ́ òun náà.
Wàá wá tún mú yẹn náà.
Wọ́n bá ní kí ló ṣe mí, tí n bá déwájú ọlọ́pàá, máa ní kọmíṣánná, ẹ ti ń jọ ọ̀gíní o, kíní yẹn dẹ̀ ń ṣe mí pé gbogbo ẹni tó bá ti jọ ọ̀gíní ni kí n máa gbé jẹ.
Ọjọ́ gidi.
Fúnra kọmíṣánná ló máa ní I think this case is not a medical case, we need to go
Psych hospital case.
We need to go spiritual. Tí bá ti dọ́dọ̀ babaláwo, máa ní ẹ̀wọ̀ má lọ mo mo Psychiatric kẹ̀ tí màá sọ fún wọn
Ike psychiatrist hospital ló kọ́ sẹ́yìn méjèèjì.
A gbé lọ sí a gbé lọ sí Abẹ́òkúta àrò Abẹ́òkúta.
pé ẹ́ Tí n bá ti dé psychiatric, tí mo ti sọ fún doctor tó attend sí mi wípé, ah, na another Ogini be this.
Pé àrùn. Kó má lọ di ìyá Mohbad tó lọ tára rẹ̀ ò dá, tó lọ pé dókítà alájà wa bá pé dókítà alájà wa báyìí.
Please use the available seats upstairs if you can.
Àti sàṣìyàn ò lè tẹ́ni tí ó sàṣìyàn bá ti ready àti gbé consequence.
Wíṣọ yóò gbádùn for real.
Ẹ wá láti second account mi tí mo fi entertain àwọn èèyàn.
Ẹjọ́ ta lélẹ̀ tó gbé kíní wọlé? Ẹ bá wa mute ẹjọ́.
Second account mi tí mi fẹ́ káwọn èèyàn fi ní depression, wọ́n ti já bọ́lẹ̀ o.
Kúnlé àbí
Kí ló ṣe sí náà Westo pé àkáǹtì wo?
Káyọ̀dé. Káyọ̀dé, ẹ fún kinní kan, ẹ bá wa mute.
Ṣé mọ̀ pé bí mo ṣe ń sọ̀rọ̀ ń bí báyìí, mo wà lórí another account tí mo ń kìlì, tí mo ń báwọn èèyàn lé depression lọ. Mo gbé orí lion sórí mi, mo wá ní òkè mi orí lion, ìsàlẹ̀ mi normal èèyàn. Ṣé wá rí láti ibi waist mi sí ibi itan mi, nǹkan tó wà bí ò ṣe describe láì tí ì gbéra rárá.
Ẹṣin nìyẹn máa jẹ́ ẹṣin tí bí ẹṣin nìyẹn.
21 Cucumber ni.
Westo Ọ̀daràn nìyẹn, ọ̀daràn.
Cucumber náà ń pè é, kò kí ń ṣẹṣin, cucumber náà ń pè é. Ẹ túṣu díẹ̀, ẹ fi túṣu pè é.
Wọ́n ní kẹ́ túṣì pé cucumber.
Yàwọ́. Westo ti yàwọ́, Westo wá yàwọ́ sórí
Ẹ fi
Ẹ bá mú cucumber
justice for Mohbad.
Ẹni kẹ́ fi túṣu pè é.
cucumber brother yìí kẹ́ bá gé jẹ.
Àpadàbọ̀ Westo, àpadàbọ̀ Westo yìí wá di àpadàbọ̀ Abidjan ni.
Ẹ mọ̀ nǹkan tó wá fọ́ nídìí ni pé tí n bá wá túlẹ̀
Ìpadàbọ̀ Westo yóò dá o.
Àpadàbọ̀ Abidjan wàrà.
tán, tó bá gbéra tán, tó bá gbéra tán,
Abidjan wàrà bí ẹkùn. Abidjan wàrà bí ẹkùn.
Westo máa ṣe ó máa ṣe yẹ̀yẹ́ tẹ́lẹ̀ tó bá wà ti bẹ̀rẹ̀ lórí péjì ó ní wàhálà
29 inches ni.
Ẹ ó máa ń ṣe yẹ̀yẹ́ bọ̀ yẹ̀yẹ́ tí wá ó ti wá times two sí yìí o.
Tó bá gbéra tán, Àníkẹ́ máa gbọ́ fẹ́.
Ó ti times two.
Ṣe mọ̀ pé tẹ́lẹ̀ gbàtà bẹ̀rẹ̀ justice, tí kò bá gbéra, 19 ni, tó bá gbéra tán, 21. Bọ̀ nísìn kò gbéra rárá, 21. Ó wá gbéra tán, 29.
Ìyẹn le o.
Mo wà blessed gan. Ah, ọmọ kan ni mo rí tó lọ ń blush tó fọ́ fún mi. Ah, mo ní mi náà mọ tó ń sọ fún mi bó ṣe ń fojú sọ́lẹ̀ mi náà kó
Ọmọ bó ṣe ń lọ.
Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́ o, ẹ bá wa power tap o.
But
Wàhálà tí
ó máa lè cope. Ó ní, ah, ó ní kí ló ṣẹlẹ̀ náà, mélòó lára yín?
Ṣé ń gbàbúrò yín Westo?
Mo ní mélòó lára mi?
Ó lóun fẹ́ lọ gé cucumber brother jẹ.
Tó bá rí tó bá dúró Ah, tí n bá ti mú un, máa gé jẹsẹ̀ mi ní deyín mọ́ lọ́rùn mi ní deyín mọ́ ní ọwọ́ ìsàlẹ̀ ní àtẹ̀yìn ní má ti mú un.
Ó lọ jẹ́ ó lọ gé cucumber ògìní. Cucumber ògìní ló lọ gé jẹ.
Ẹ mọ ohun tí mo máa sọ ni, ṣé kí n sọ nǹkan tí màá sọ fún yín? Màá ní ẹjọ́ kí ni ẹ ti ṣe mí o, kí ni ẹ ti ṣe mí o, ah, kí ni ẹ ti ṣe mí o. Màá ní kí ló ń ṣe ẹ́?
Westo nígbà tó rí ọ̀gìní, orí ọ̀gìní tó kúrú bẹ́yẹn, cucumber mélòó lórí pé ó lè wà lábẹ́ ọ̀gìní bẹ́yẹn?
Tí n bá ti mú un lé.
Kótakótẹ.
Ẹ òun ò mọ̀ bá rẹ̀ wọ́n bá díẹ̀ tó tún ní tó fẹ́ máa fi sọmọkùnrin ló tún tó ń kọjá yìí ẹ̀. Nígbà tẹ́yìn náà ti di tó rí dáńkú, orí dáńkú bí bọ̀dá bí bọ̀dá Mẹkáníìkì, bọ̀dá mẹkáníìkì kan tó wà ní àdúgbò wa tí ṣòkòtò wọn ti ya níbi ìsàlẹ̀ ìdí báyìí.
Dáńkú ara wa ní dáńkú ní ìjọba dáńkú. Ó yà mí lẹ́nu tó wá láwọn èèyàn olórí burúkú tó wá ń wò àwọn olórí burúkú bíi tiẹ̀. Wọ́n tún wà lórí platform ẹ̀.
Wọ́n lọ ń wò ó.
Á dó síbẹ̀, á kó àwọn expired housewife jọ. A máa wá a máa àwọn expired housewife a máa pọ̀fọ̀ bí ẹni kásámù.
Expired mother.
Àwọn yẹn náà wá jókòó síbẹ̀, wọ́n á máa ṣe àṣẹ.
Àwọn expired housewife.
Mo nílò ọ̀fọ̀ wo nílé yẹn gbà wá ṣọ́fọ̀.
Àṣẹ. Àṣẹ. Ó dùn mí tí mi rí nǹkan tí mo wà, ẹ jẹ́ ń wá ẹ wá gbọ́ nǹkan tó sọ.
Ìgbà tí wàhálà ti bínú ju ẹyọ kan sí gbogbo wọn sá ni pé èé tí wàhálà láti ilé.
Bọ̀dá làtí, ẹ má wọ̀rí, ẹ jẹ́ ń bá yín wà ní tí ìgbà rí kí ni
Wàhálà tí ẹyọ kan tẹ jù lásán báyìí, kí lorúkọ ẹ? Avengers rèé. Ṣé mo pọ́ fọ yàtọ̀ sọ́fọ̀? Gbogbo rádàrádà tó sọ wọn, ọba òde ó dàbí èpè tí Kàrímọ́ṣẹ́ lánàá ni. Ṣé wọ́n bí yàrá ìyàwó ni kán túbọ̀ tá a bá sọ̀rọ̀ sí Kàrímọ́ kó máa sọ̀rọ̀ sọ́mọ ẹ̀? Ee, ó gbé wọn débẹ̀.
Ṣé nǹkan tó jẹ́ ń play kan fún ẹ, hold on.
Tó yẹ play ìkan wà tó bóyá òun mò ń wá, ẹ bá mi wà.
Máa gbọ́. Máa gbọ́, jẹ́ ń play kan fún ẹ, hold on.
Wọ́n ní wàhálà tí ń pọ̀fọ̀. Ó ṣe àṣẹ mo ní àṣẹ lójo, àṣẹ lójo ọ̀fọ̀. Ọ̀fọ̀ gíní lẹ pé ní orí yìí dàrú.
Ẹ jẹ́ ń wo second phone.
Máa gbọ́, máa gbọ́, máa gbọ́, máa gbọ́ tèmi o.
Ó yá.
Tó bá jẹ́ ajá tó sínwín pọ̀, olúwa ẹ̀ náà máa sínwín.
Ẹ wo lójú ayé Bọ́sẹ̀. Ẹ gbọ́ nǹkan tó lórí burúkú láti yìí sọ. Ṣé dandan tó o bá ti láyọ̀ lórí ọmọ, báyìí ẹ bá ti bàjẹ́ lórí ọmọ, ṣé dandan kí gbogbo àwọn tó kù náà káyé wọn bàjẹ́ lórí ọmọ ni? Ayé tiẹ̀ ti bàjẹ́ lórí ọmọ láti o ò láyọ̀ ànídùnnú. O ò láyọ̀ ànídalẹ́ lórí ọmọ.
Wo bóyá ń pè mí pé mi àti ẹ̀ wà nù ẹgbẹ́.
Ẹ ń support Joseph Alọ́ba, ẹ ń support ìyá Mohbad, ẹ sáré fún ní 2 million. Mo láyọ̀ láti sọ fún yín, ẹ̀yin ìyá mi, Jòsí ó gbowó lórí ikú ọmọ ẹ̀ èyí tó ti kú.
Wùmí.
Bọ́sẹ̀, 2 million tó fún Bọ́sẹ̀, owó ẹ̀mí àdúrà ló sọ fún Bọ́sẹ̀ o. Owó ẹ̀mí àdúrà òun náà sọ fún un. Owó ẹ̀mí àdúrà òun náà sọ fún Bọ́sẹ̀. Tí kì í bá ṣe bẹ́ẹ̀, ẹ gbọ́ nǹkan tó lórí burúkú yìí sọ.
O ò ní máa parọ́, o ò dẹ̀ ní dínà, o ò ní jóye ọ̀dàlẹ̀ àbúrò, ìjòyè ọ̀dàlẹ̀ àbúrò, èmi la bá ọmọ la bá ló máa ń kọ́ káàkiri lẹ́kọ̀ọ́ tó bá ti tó bá táyé wá wàá tún tò ṣùgbọ́n next time.
Ó ní tí ọmọ yẹn bá ti tún ayé wá, ó máa tún tò. Ẹni tẹ́ ẹ kó 2 million lé lọ́wọ́, láìpẹ́ láì jìnnà, ẹni tẹ́ ń bá bàbá ẹ̀ gbowó sínú GoFundMe, ẹni tẹ́ ń bá du ọmọ kan, tẹ́ ẹ lẹ́ ń bá du bí irọ́ bí irọ́, tẹ́ ẹ lẹ́ ń wá justice, nítorí pé ilé wọn ti dùn, ilé àwọn dùn, gbogbo yín ló ń rówó, ayé yìí ò ní da. Ọjà tó ń fẹ́ kún rà lẹ́ máa fowó yẹn rà láṣẹ Èdùmàrè. Wo ògùn rè sí tí àlùkùrá gbogbo yìí ò ní mórí délé láṣẹ Èdùmàrè. Justice yẹn ti dùn mọ́ yín lẹ́nu.
Ó fògùn búra, ó tún lo sìntí àlùkùrá.
Ẹ tún gbàdúrà kàdúrà náà tún kú. Ẹ tún lè ẹ wá justice ilé wọn, ẹni tẹ́ ń bá bàbá ẹ̀.
Kí ẹ máa pariwo bí ẹ̀rọ lọ́gì.
Ọ̀gíní kánwáín ni, kánwáín lọ̀gíní kánwáín.
Bọ̀dá láti
Olórí burúkú tó ń bọ́ tó ń bọ́ sẹ́gbẹ̀ẹ́
Ẹ bá wa power tap, ẹ bá wa power tap.
Eléyìí tẹ play yẹn ò dùn.
Kánwáín.
Ẹ jẹ́ ń bá yín wà tó dùn.
Ẹni tó ń bọ́ sẹ́gbẹ̀ẹ́ títì lọ jẹun, ó sì máa jẹun lórí ìta, ó sì máa jẹun láàrin ọjà.
Ẹni tó lọ jẹun ní búkà tó jẹ́ pé wọ́n gbé àgẹ̀ separate ni.
Ó máa jókòó lẹ́ńlẹ̀ báyìí tó máa jẹun láàrin ọjà.
Kò sẹ́nibọ̀dì tó wà lórí tébù, anybody tó wà lórí tébù tó ti ń jẹun, wọ́n gbé àga àti tébù ẹ̀ separate torí egbò ẹsẹ̀ yẹn ni. Òun náà lẹ́nu ó bọ̀tọ̀ ń sọ̀rọ̀.
Elégbò túrùkù.
Onílé o.
Mẹ̀kútúrú ọ̀gíní mẹ̀kútúrú.
Ló sì ìgbà jẹ́ kí n sáré lọ rà.
Hello, sir. Yes, sir. Mo wà ń bí, sir.
Ó wà bí ẹjẹ́ ń sáré ra àkọ́kí ṣọ́ọ̀bù tó close.
Dáńkó ara wa ni.
Okay, sir.
Ìyẹn ò dùn, ẹ jẹ́ bá yín wà tó dùn. Ẹ má fọ̀.
Westo kọ́.
Wọ́n ní Muslim làmí ná. Èmi kan fi wò mí náà.
Ta ló já mi
Ẹ má fọ̀.
Ló tún já mi.
Nísàlẹ̀. Ààrẹ màmí ná. Àṣàyàn ò gbọ́ pọ́n ní Muslim làmí náà ni.
Ewu làmì náà, ta ló ń jẹ́ bẹ́ẹ̀?
Ta ló ń já mi
Ah.
Ẹ jẹ́ rọra pẹ̀lú ọ̀rọ̀ Westo.
But Westo, àwa gan náà ṣe wòlímọ̀ náà.
Ẹ̀hẹ́n, wọ́n wá láwọn ọmọ ẹni tó ń jalè mọ́ ẹ̀dẹ̀ ṣàlàyé fún wọn. Ẹ̀rí ń ṣe báyìí.
Ọ̀rọ̀ mọ́ o. Àbí kí ló ń jẹ́ bẹ́ẹ̀ ni, àbí bọ́dáwù?
So Idris lèmi mọ̀ o, Idris mo mọ̀, mi màmí náà o.
Àbí bọ́dáwùdù lẹ́ ń sọ ni?
Ẹ máa tó.
Ẹ Brotherhood Idris ni mo mọ̀.
Ẹni Sisterhood Idris, Sisterhood Idris.
Ah, Sisterhood wọn ló ti lọ dìlítì wẹ́ẹ̀fù kéde. Àṣé kò láyà VDM.
Àṣé kò láyà Kò láyà akọ́bọjẹ.
Delete ẹ̀ straight away.
Kò láyà VDM.
Àṣé Sisterhood Idris ò láyà akẹ́bọjẹ. He or she.
Ọkọ ìyá wọn ní VDM.
He or she ò láyà akẹ́bọjẹ.
Ọkọ ìyá wọn, yálà ìyá wọn.
Ah,
Onílé, ẹ jẹ́ ń bọ́lẹ̀ kẹ́ gbé mi wọlé padà. Network, ẹ jẹ́ ń bọ́lẹ̀ kẹ́ gbé mi wọlé padà.
Unlike àwọn ọmọ Ẹdó yẹn ṣá, wọ́n dúró ní gbogbo wọn lóríṣiríṣi.
Ah, wọ́n dúró o. Àwọn Ẹdó.
Wọ́n dẹ̀ ṣe ipò Yorùbá gan tún join wọn. Wọ́n dẹ̀ ṣe show ní kọ̀ọ̀kan ẹ̀kọ̀ọ̀kan ẹ̀kọ̀ọ̀kan. Wọ́n ní una go take.
Wọn wá ní dúró, ọba àtọpa ẹ wọn ní dúró iṣẹ́ ẹ̀.
Ṣé wàá rí ọmọ tó mú mọ́ra yẹn? Kí ló wọ kókò kókó li àbí kí ló bọ̀bọ̀ yẹn ń jẹ́? Ah, kókó pì.
Pokoli Pokoli.
Kókó pì irọ́ kókó pì. Ṣé mọ̀ kó mú ọmọ yẹn mọ́ra ni? Ó try o, ó try.
Ó là kọ́dọ̀ ẹni bọ̀bọ́ yẹn gbéṣẹ́ mọ̀ kó tẹ̀ promote orin bọ̀bọ́ yẹn, kò dẹ̀ kó Ọlọ́run ló mọjọ́ ọmọ yẹn ṣe release orin yẹn tí kò ti pẹ́. Ó ní ọmọ yẹn ti rìn jìnnà lọ́dọ̀ bọ̀bọ̀ VDM yìí. Ah, VDM káre o, káre káre o, káre. Òkì òkì òkì, ó ṣiṣẹ́.
DM na true sayer. Ó ti lóòótọ́ lòún gbé dání sọ́wọ́ ń tòun.
Ó lọ fún community kan. Ẹ́.
Mo ní VDM ti ní òótọ́ lòún gbé dání sọ́wọ́ ń tòun.
Ó lọ sí community.
Mọ́mí Yéèsì tí bá fẹ́ yan godfather, DVM ní máa yan as a godfather.
Àwa gbọ́n máa support yín.
Màá bẹ́ẹ̀ màámi.
A máa support yín, mọ̀mí Láìtàn.
Ẹ bá rí àwọn ọmọ school tó ràn lọ́wọ́ ẹsìnà, tẹ bá rí àwọn ọmọ school tó ràn lọ́wọ́ yẹn kàn lọ sórí péjì ẹ̀ lọ́kọ̀ gborí wọlé ni.
Ó ní godfather mi.
Ó ní ẹ̀yin ọmọ yìí, ń bo lẹ wà? Ó ní ń bo lẹ wà? Ọlọ́run wà school. Ó lóun fẹ́ rí, ó rí fídíò wọn. Ó ní kó gbé ọ̀rẹ́ ẹ̀. Ó ní kí ni wọ́n ká? Ó ní ohun tó wá, ó ní ohun adarí pọ́n tó wá ṣe yìí. Ó dẹ̀ fún àwọn ọmọ ẹni 200,000, 200,000. Gbàtà àwọn ọmọ ẹni, ó béèrè kí ni cost tó ń ṣe gbogbo ẹ̀. Ó try gan ni, gan gan ni bó ṣe máa ń ṣe fundraising tiẹ̀. Àwọn èèyàn kan á fẹ́ fún lówó báyìí, àṣà àwọn tó sponsor ẹ̀ bó máa ń yẹ̀yẹ́ wọn dànù ní á ní kí ni á lè òun tọrọ jẹ lọ́wọ́ yín o. Owó tó máa tọrọ lọ́wọ́ ẹ̀, ó dẹ̀ máa sọ àwọn tó máa tọrọ lọ́wọ́ ẹ̀. Á ní owó tó máa gbà lọ́wọ́ kí ni ẹ brother yẹn ń jẹ́. Á ní owó tó ń bá rí pé òun ò ní enough, òun máa lọ béèrè lọ́wọ́ lágbájọ, ó máa dárúkọ wọn ni. Á lóun máa lọ tọrọ lọ́wọ́ wọn. Á nítorí kó lè fi ṣe àánú fáwọn èèyàn tó nídìí tẹ́bá. Ó ní community kan tó ṣe kinní fún, tó ṣe borehole àbí kí lẹ máa ń pè kíní omi yẹn. Wọ́n wá ṣe fídíò bẹ̀yẹn, àwọn òun wọ́n wá send ẹ̀ sí. Ah, ó ní I didn't see this. Àwọn yẹn send ẹ̀ sí, wọ́n wá gbé fọ́tò ẹ̀ sísàlẹ̀, wọ́n wá play ẹ̀. Ó ní wow. Ó ní ó lóòótọ́ ìrántí àwọn eléyìí. Ó ti bọ̀bọ́ yẹn ti ṣoore jìnnà, ó ti ṣe àánú jìnnà. Ó tún ṣò wọ́n kan bí tó ti fẹ́ sọ́kò pa bọ̀bọ́ ló jalè. VDM ló gba ọ̀bọ yẹn kó lọ wọn. Ó ní ah, ó ní ẹni sùúrù, ó lè má sọ ló kò pa, ó lè má jẹ́ ká ṣe jungle justice. Ó lóun kọjá ni lòun bá rí ló sáré lọ mú ọmọ yẹn kó bọ́ yẹn kó láàrin wọn. Ó tún gbá Haúsá, ẹ mọ̀ kó gbá Haúsá.
Ó gba Haúsá o.
Mẹ́ẹ̀sùn náà kà ó sọ gbogbo ẹ̀ lóríṣiríṣi.
Ó gba Haúsá o.
Mo ní VDM, mo láwa ti US, we love you, we love you. Mo ní ṣùgbọ́n mo wish pé kó wá ṣe show lórí, mo ní show tó ṣe yìí o, àwa ò rí o. Mo ní my brother, we wish you can come back on TikTok, wá ṣe show tiwa fún wa o. Èmi ò dẹ̀ àmọ̀ kò tí wá ṣe kàn lẹ́nu. Mo láwọn family ẹ wà ń bẹ̀ o, a lè má jọ ọmọ Ẹdó, ilẹ̀ Yorùbá lẹ́wà tẹ́lẹ̀ kan tó kó yín lọ bí tó kó yín lọ.
Yorùbá náà ni, ara àwọn Yorùbá náà kà wọ́n sí.
Àṣọ́kà ẹjọ́ mà ṣọ́kà wọn sí Yorùbá ni.
Wọ́n kà wọ́n sí Yorùbá o.
Yorùbá lọ́kà wọn sí o. Ọmọ
Yorùbá náà kà wọ́n sí o, ọ̀ndà àwọn Yorùbá náà wà o.
Wọ́n ní Yorùbá lọ́kà wọn sí tẹ́lẹ̀.
Yorùbá ni mi jẹ́ ni.
Àná wà lọ́ndà Yorùbá, wọ́n sì wà ń bẹ̀ up till now.
Ó ń try gan, ó ń ṣe very very good job. Tó bá jẹ́ pé bí àwọn èèyàn tó dàbí tiẹ̀ yẹn á ti máa take advantage àwọn èèyàn. Ẹ́ ó ní òun mọ̀ pé fẹ́ parọ́ mọ́ òun pé owó kan lẹ̀ bá nù àkáǹtì òun. Ó ní òun ò ní rówó tó jọ bẹ́ẹ̀ o. Ó ní ẹ̀yìn ayé, ó lẹ̀ má believe wọn o. Ṣe mọ̀ pé problem
Ìkejì ni jẹ́ mọ̀ pé àwọn Adó wọ́n ń jẹ́ orúkọ Yorùbá ni.
Ẹ mo mọ̀ tẹ́lẹ̀ pẹ̀tọ́ tọ́lẹ̀ máa sọ pé I'm not Yorùbá, pé we are Edo, we are not Yorùbá.
Ẹ̀hẹ́n, wọ́n jẹ́ orúkọ Yorùbá dáadáa.
Mo ní ah.
Yorùbá ni wọ́n. They are under Yorùbá o.
We are not. Ah, àwọn èèyàn yẹn dìde mọ́ gan o, àwọn Edo yẹn dìde gan ni.
Orúkọ Yorùbá lèmi ń jẹ́, orúkọ Yorùbá ní gbogbo wa ń jẹ́, ọ̀bẹ lórúkọ bí níta ń jẹ́ náà.
Wọ́n máa ń lórúkọ Benin, but wọ́n jẹ́ orúkọ Yorùbá
Ìbínú ni.
Bẹ́ẹ̀ ni.
dáadáa.
Wow, bẹ́ẹ̀ làwọn ọmọ bó ṣe ń sọ Yorùbá náà ń ṣe bó ṣe Yorùbá làwọn pípù yìí ni tọ́wọ́n pé òun náà gbọ́ Yorùbá.
Ó gbọ́ Yorùbá, Kò sédè tí VDM ò gbọ́.
Yorùbá tiẹ̀ wọ. Èmi ò rírú ẹ̀rí láyé. Wọ́n ṣe olè ẹ̀ beautiful house. Ṣẹlẹ̀ mọ́ ó ti ní òun ó ti lọ́mọ, ó lọ́mọ kò lè nìyàn lòun, ó ní òun ó nítorí ẹ̀ ó lẹ́ni tó bá ó ní tẹ́ bá máa ìgbà tí ó sọ pé
Ó ti lọ́mọ ẹ̀yìn Fẹlá lòun, ó ní Fẹlá lòun gbé dání sọ́wọ́.
Ó ní kóun tó dáwọ́ lé case yìí, lóun ti lọ pé Fẹ́mi àbí kí lórúkọ ẹ̀, Ṣeun.
Ṣeun, Ṣeun Kútì.
Ó lóun ti lọ pé Ṣeun, pé Ṣeun ló ní kóun kárí go, ó dẹ̀ ṣó Ṣeun lẹ̀ ibi tí Ṣeun ti ń sọ̀rọ̀ pé yes, ipe kó tó àṣírí wọn. Ṣeun tí ò láì tóun náà ò like corruption, tó jẹ́ pé àwọn bàbá tìyẹn nìyẹn mú tán ní ẹ táwọn kan comment pé ẹ lọ́ọ̀yà bàbá ẹ kìíní kan, lọ́ọ̀yà bàbá ẹ, lọ́ọ̀yà bàbá ẹ ni wọ́n lajú ayé ẹ sílẹ̀.
Ìyàwó ni tó ti compromise ti pẹ́.
Ó ní lọ́ọ̀yà wo?
Bàbá Bàbá onífìlà Bàbá onífìlà gọmugọmu yẹn, onífìlà 1970 19th century, 17th century.
Ó ní gbogbo ọ̀nà ti corrupt. Ṣeun ní gbogbo ọ̀nà corrupt. Ó ní lọ́ọ̀yà aráàlú Ó ní gbogbo wọn, ó ní are corrupt.
Bàbá onífìlà gọmugọmu ti compromise tipẹ́tipẹ́, falafala. Ó ti compromise tipẹ́tipẹ́, àṣírí ẹ̀ kò tú síta ni, ó ń bò lábẹ́lẹ̀.
Ó lóun déédéé gbé ìgbésẹ̀ tó ń gbé.
Kẹ́mi Olúnlọ́yọ̀ tó àṣírí wọn.
Eléyìí ló wá tú àṣírí ẹ̀, ló wá tú gbangba síta.
Olúnlọ́yọ̀ tó àṣírí wọn náà rẹpẹtẹ pé yẹn sọ pé
Wọ́n wá rí bàbá falafala, bàbá onífìlà John P. Jackson.
Wọ́n bá wa lẹ̀ wọ́n ló kò pa. Wọ́n wá ní kó lọ withdraw orúkọ bàbá, ó ní kó ń lọ withdraw.
Bàbá wo náà ń withdraw ẹ̀? Falafala kò, falafala ò ní yìí mọ́, falafala ò ní yìí mọ́. Ó ti bà orúkọ ẹ̀ jẹ́, orúkọ tó ti ń build bọ̀ láti how many decades nísìn, ó wá fi ₦10 million, ó fi borúkọ ara ẹ̀ jẹ́. Bàbá òfò, bàbá òṣì. Ṣíṣe tí bàbá Fáwẹ́hìnmí Ṣíṣe tí bàbá Gani Fáwẹ́hìnmí gbélé lọ́wọ́ nìyẹn nígbà tí bàbá yẹn ń lọ, bàbá yẹn hand over lé lọ́wọ́.
Westo wọ́dà.
Ṣé nǹkan tí bàbá yẹn ní kí bàbá Falafala máa ṣe lẹ́yìn òun?
Àwọn bàbá Akíndídé àbí Sákíndídé náà pè wọ́n ni.
Ẹ́ no, bàbá Gani Fáwẹ́hìnmí ni.
Àtàwọn George Akíndídé àbí kí ló ń pè àwọn bàbá yẹn.
Àtàwọn Atúrú and co. Ṣé iṣẹ́ tán falẹ̀ bàbá Falafala lọ́wọ́ pé kó máa ṣe ní Falafala ń ṣe yìí?
Níbo?
Ẹ́?
Àrí case kan tó ń wìn nìrè àti ìrìwẹ̀ ayẹ́ tì sí.
Ó lè wà lójú bàbá Falafala náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ àtàwọn bàbá yẹn, irú àwọn bàbá yẹn wà láyé ńgbà yẹn.
Olúnlọ́yọ̀ ti sọ̀rọ̀ wọn.
Ó lè wà lójú ẹ̀ ńgbà yẹn, but irú àwọn bàbá Gani Fáwẹ́hìnmí yẹn kò jẹ́ kí bàbá Falafala lè jalè ńgbà yẹn. Pàtó ni pé bàbá àwọn bàbá yẹn ò sí mọ́, gbogbo wọn ò sí mọ́, tí
Ẹ rí pé ẹ rí pé VDM ló kápá Ìyábọ̀. Ẹ rí pé ó kápá Ìyábọ̀.
Bàbá ti lọ ń gbowó lẹ́yìn, lọ ń gbẹ̀gún jẹ, àṣẹ lẹ́gùn jẹ ni bàbá Falafala.
Ẹ kúrò lẹ́ máa yá wa. Ẹ wo, irọ́ ló wà ń bẹ̀, irọ́ ló wà ń bẹ̀.
Owó ní kókó.
Bàbá onílé, mo kí yín jàre.
Owó ní kókó. Ẹ káàsán.
Ẹ káàsán sà.
Owó ní kókó bó.
Ṣé ẹ máa wà ní Ìkẹjà lọ́la pẹ̀lú wa?
Ah, ó rẹ̀ mí, mo wá sóńdó, mo ti kó lóko ẹ̀.
Ah, ẹ ti dóńdó rí báyìí.
Mo wà lóńdó báyìí.
Ok, all right.
Owó ní kókó.
Owó ni kókó, take care ẹ o.
Yes, ma.
Sick o. You need rest o.
Yes, ma. Thank you. Ẹ rí, irọ́ ló wà ń bẹ̀. Ó kọ́rọ́ ló ń bìdì láti ilẹ̀ náà. Apọmọ ọlọ́mọ lẹ́kúnjayé ni wọ́n.
Ní bàbá Falafala.
Wọ́n ti ń ba ayé aláyé jẹ́ tipẹ́.
Àsìkò tí wọ́n wá tó báyìí, àsìkò wọn ló tó.
Òun náà ni òun náà ó ti ń ṣe bọ̀ tipẹ́tipẹ́.
Ṣe bá rò bí
Àṣírí ẹ̀ wá
Ṣe bá rò bí pé bóyá orí Mohbad nìkan náà ti gbà bọ̀dé ni.
Ó ti gbà bọ́dé jìnnà tó.
Káṣírí wọn tún tó tú eléyìí. Olórí ibu ni wọn, àwọn bàbá yẹn gbogbo tán dẹ̀ ń kó jọ.
Wọ́n ti ń ṣe tipẹ́.
Àwọn bàbá tó ti yẹ kó lọ kú dànù sígbó.
Ọmọ tán kó ọmọ tán kó jọ lérí ọmọ tán kó jọ lé lórí.
Wọ́n lọ kú dànù.
Ọmọ yẹn máa ojú ayé wọn náà ti gbá àwọn ọmọ yẹn sìn. Gbogbo àwọn ọmọ tán kó jọ ló ń gbógun jọ fún yẹn, ojú ayé wọn náà ti gbá àwọn ọmọ yẹn sìn pẹ̀lú ògo Ọlọ́run. Àdàbí tó bá ṣe pé ní bọ́lọ̀ ṣe ní ká wù náà ń wù yẹn.
Àwọn bàbá ọ̀dájú.
Àdàbí tó bá ṣe pé bọ́lọ̀ ṣe ní ká ṣe iná ń ṣe yẹn.
Àwọn bàbá òfò, àwọn náà ń da Nàìjíríà rú. Bàbá Falafala ìpẹ̀lẹ́ tó ń ba Nàìjíríà pẹ̀lú sáànù òṣì tán gbélé wọn lọ́wọ́.
Àwọn tẹ ẹ̀wọ̀n tẹ́ ń wò yẹn,
Wọ́n ń gbé sáànù òṣì lé wọn lọ́wọ́ tó jẹ́ pé àwọn corrupted sand.
àwọn àwọn Fálànà tẹ́ ń wò yẹn, Wọ́n ti ń gbé ààrẹ fẹ́lẹ́bí tipẹ́, wọ́n ti ń gbẹ́bí Fálàrí tipẹ́.
Wọ́n ti ń ṣe tipẹ́.
Wọ́n ti ń ṣe tipẹ́tipẹ́.
Wọ́n ti ń ṣe tipẹ́.
Ọjọ́ kan lẹ́yìn máa lọ sóko tí ò ní padà wá mọ́ òun náà ṣe yẹn.
Wọ́n ti ń ṣe tipẹ́.
Ó kàn wọ́n nìyẹn.
Ọlọ́run wá tú wọn nídìí síta sìn.
Ẹranko lásán lásán ni wọ́n kàn faṣọ èèyàn bora ni. Ẹranko lásán ni wọ́n, ajá lásán lásán ni wọ́n.
Àwọn náà bà Nàìjíríà jẹ́.
Wọ́n kàn dáwọ́ èèyàn bora ni.
Àwọn náà bà Nàìjíríà jẹ́. That means pé Ẹ̀hún Adédoyin, Ramon Adédoyin tó pa Timothy Adégòkè, òun náà ò sínú cell.
Àwọn náà bàlú yìí jẹ́.
I won't be surprised too for that one.
Nínú cell.
I wouldn't be surprised.
Òun náà ò sínú cell níbi tó ń báyé Nàìjíríà jẹ́ dé. Ẹ wá káwọn ọmọ àwọn poor family, àwọn masses, ẹ kó wọn dà sínú cell. Ẹ wá káwọn kan, ẹ lọ máa gba apartment fún wọn tẹ máa gbowó lọ́wọ́ wọn.
Ẹ káwọn ọmọ kò lé nìyẹn.
Àwọn olórí burúkú, wọn báyé Nàìjíríà jẹ́, wọ́n fọ́ọ̀lù yẹn lójú yánmọyànmọ.
Gbogbo nǹkan tí wọ́n ń gbà lọ́wọ́ àwọn gbogbo
Àwọn olórí burúkú èèyàn, wọ́n bá ṣe tán, ẹ wá wọ́n á ká aṣọ wọn bá sábọ̀ ń lo òyìnbó ń bì pàṣẹ wọn bá bàlù tán, bàlù Nàìjíríà jẹ́ tán, wọ́n fọ́ lójú tán, wọ́n wá sá wá sábọ̀.
Àwọn Bàbá Fáwẹ́hìnmí ẹ láti bọ̀ tán, bàbá yẹn ṣe rí kán tó jáde láyé ni. Ẹ̀yìn wọn dùn ó lóyin.
Ẹ̀yin bàbá yẹn da, ẹ̀yin bàbá Fáwẹ́hìnmí da.
Ojú wọn dá, àárọ̀ wọn dá, ọ̀sán wọn dá, alẹ́ wọn náà tún dá. Àwọn Fálànà yìí, alẹ́ tí wọn ò lè dá.
Kò lè dá, ó tẹ̀ ti fara wọn, ó ti fara wọn.
Alẹ́ àwọn ilé ò lè dá.
Ó lè ní wọ́n
Because tálẹ́ wọn bá dá gbogbo tán ti ṣe ní nǹkan bú náà, àṣírí wọn ò ní tú ẹ̀rí báṣírí wọn ti tú.
Bàbá ayé bàbá ẹ̀yin bàbá Fálànà ò dá. Bàbá Fálàfàlà ẹ̀yin ẹ̀ ò dá, ó lè ní.
Ó lè ní bàbá Fálànà, Fẹ́mi Fálànà, ó lè.
Àwọn tán jẹ́ kí ìlú wa yìí lọ síwájú nìyẹn.
Àwọn corrupted SAN.
Àwọn náà jẹ́ kí ìlú lọ síwájú.
Àwọn tó ń gba 10 million ní mọ̀ nǹkan tí 10 million fẹ́ dà fún yín. Gba 10 million fi borúkọ ara wọn jọ́ tí ń ṣe tipẹ́tipẹ́. Àṣírí wọn wá tú síta ń sìn. Wọ́n wá lọ ń sùn.
Àwọn náà jẹ́ ìlú yìí lọ síwájú.
Wọ́n lọ ń sùn
Àwọn náà jẹ́ ìlú yìí lọ síwájú.
VDM máa win ní, wọ́n máa win case yín. Bàbá Falafala, àbọ̀ òṣì.
Gbogbo ogún ìlú yìí bí kò jẹ́ tiwọn nìkan, kó jẹ́ ti fámìlì wọn nìkan. Gbogbo ọrọ̀ ajé ìlú yìí bí kó jẹ́ ti fámìlì wọn nìkan ni.
Àwọn
Àwọn tán kó jọ lánàá dà? Gbogbo tẹ́ bá wò ó ní lónìí.
Wọn ti ẹ̀rọ wọn rán Wọ́n máa sùn lọ́jọ́ kan.
Gbogbo tẹ́ bá wò ó ní lónìí.
Wọ́n máa sùn, wọn nílé gbapá, wọn nílé gbẹ́sẹ̀ mọ́.
Gbogbo tẹ́ wo kó jọ, gbogbo tẹ́ ní lọ́lá, gbogbo tẹ́ ní lówó. Ìgbà tábíọ́lá ẹrú Abíọ́lá ni gbogbo yín jẹ́.
Fálàfàlà yóò mọ̀ pé òun ti dàgbà. Òun ti ń
Ẹ gbogbo yín, ìgbà tábíọ́lá wà láyé, ẹ̀ ń fi Abíọ́lá, ẹ̀ ń fi tábíọ́lá, ẹ̀ ń fọlá ẹ̀ tọrọ ni. Abíọ́lá dàmọ́ lónìí. Gbogbo bó ṣe ní tó, kí lẹ lè ní tó lè tó tábíọ́lá? Abíọ́lá ń wá dà lónìí. Abíọ́lá yẹn dà lónìí?
Wọ́n kọ́rọ̀ jọ́lẹ̀ fáwọn ọmọ.
Èèyàn pàtàkì náà nílùú Nàìjíríà, ìgbà tó tábíọ́lá tó wà láyé, àwa yìí náà á kéré jù. Àwọn èèyàn pàtàkì tó wà Nàìjíríà tá a mọ̀ pé olówó ni wọ́n, ọmọ gbogbo wọn máa ń fi tọ́ lábíọ́lá tọrọ ni. Abíọ́lá ń dà lónìí? Gbogbo tó wá ní gbọ́lá Abíọ́lá ṣe pọ̀ tó, bówó ẹ̀ ṣe pọ̀ tó, ipò wo làwọn ọmọ ẹ̀ dì mú Nàìjíríà lónìí? Ká tó wá lẹ ẹ̀yin tẹ́ jámọ́ nǹkan kan, ẹ̀yin tẹ́ wúlò yìí. Ipò wo làwọn Abíọ́lá dì mú lù yìí? Ta ló rí wọn mọ́? Tẹ wá daṣọ aṣọ èèyàn lásán lásán, inú ẹranko tẹ jẹ́, tẹ daṣọ èèyàn bóra. Tẹ wá rò bíi pé bóyá rísìkí ó sì mọ lọ títí ni. Ọba tí ò ní ká wá rísìkí wàkúwà, tẹ́yìn dẹ̀ wá ń wàkúwà, àwọn ọmọ tẹ́ wá lé lórí, ẹ̀yin náà lẹ́ gbé wọn sí. Àdàbí tó bá ṣe pé bó ṣe kán ṣe lẹ̀ ń ṣe yẹn. Àdàbí àwọn ẹni yìí hàn kò sí bẹ̀rù Ọlọ́run kankan. Èho Federal of Nigeria kán dáyàn lẹ́bi, kán ní ẹni yìí ó tọ́ sí yà, ó yá lọ sun ẹ̀wọ̀n oṣù 6, kí wọ́n kan sì pé kó tó kò ní sún ẹ̀wọ̀n yẹn. Ibi tẹ́yìn lágbára dé, nítorí owó tó fẹ́ gbà, ó ní náwó yẹn síbi tó dáa, ó ní ná síbi tó dáa. Gbogbo tó bá wò ó ní, gbogbo tó wò ó ní, àyè tó sùn sí òjò àyè tí màá sùn sí lọ, àyè tí wàá sùn sí, ẹsẹ̀ 6 ẹ ò ju ẹsẹ̀ 6 mi lọ. Bó ṣe wò ó ga tó, bó ṣe wò ó ní gbogbo ẹ̀ tó, kí wá láti bọ̀ tán ẹ̀, kí ni kúrí ẹ, kí láǹfààní ẹ̀? Gbogbo màá dà màá dà màá dà màá dà yìí. Àà àà bàbá olórin kan kọ, ó ní ọ̀rọ̀ ilé ayé ó dàbí ògògó adé òkòkò tó kọ́ ọmọ 11 ròde ni. Àṣà gbé inú ọmọ ẹ̀, àwòdì gbé, àgbàrá òjò ó wọ́ yòókù lọ, ó kù kan. Adìẹ ó wá ń kígbe ó kù, ó kù, ó kù. Wọ́n wá ń bí pé wọ́n wá ń béèrè lọ́wọ́ adìẹ òkòkò yẹn pé kí ni tó kù tí ẹ bá ṣòfò? Gbogbo ó kù ó kù tó ń pariwo yìí, kí ni tó kù tí ẹ bá ṣe òfo?
Gbogbo ó kù ó kù tó ń pariwo yìí,
Gbogbo tẹ́ kójọ láyé, gbogbo tẹ́ wo kójọ láyé, kí ló fún yín ní evidence, kí ló fún yín l'assurance pé íńtẹ́ ti lò láyé ẹ lò àfọ̀ ẹ̀ sí?
Ẹ bá wa power tap, ẹ jọ̀ọ́, ẹ bá wa power tap.
Gbogbo tẹ́ ti lò láyé yẹn, kí ló fún yín ní evidence pé ẹ máa lo àfọ̀ ẹ̀ sí?
Please, everybody, let's power tap. Ká jẹ́ kí kinní network is strong.
Kí wá lẹ̀ ń kójọ, kí lẹ̀ ń kójọ, kí láti bọ̀ tán yín?
Let's power tap, please.
Mi ò dẹ̀ rò bẹ́ẹ̀, mo ò tiẹ̀ rò bẹ́ni tó mọ̀ tó mọ̀ tún máa ti bọ̀ tán wà nù gbogbo àwọn pípù yìí. Kò sí mọ́.
Àwọn tó mọ̀ túmọ̀ àti bọ̀ tó sí láyé mọ́. Ẹ́ Babangida dà? Ṣé Babangida ń wà láyé? Àwọn tán lè pàṣẹ, àwọn Babangida tán lè pàṣẹ kán pààyàn tí ò sẹ́ni tí ó béèrè ẹ̀, kí láti bọ̀ tán wọn lónìí? Àwọn Babangida tán ń pàṣẹ lánàá kán pààyàn tán dẹ̀ máa dúró tí ò sẹ́ni tí ó béèrè, kí láti bọ̀ tán wọn lónìí? Ṣé wọ́n ti kúrò láyé? Ìdádùbúlẹ̀ tọ́nà ó dá yín dùbúlẹ̀ yóò ju tiwọn tirú àwọn yẹn lọ. Ìdádùbúlẹ̀ ẹ̀sìn ẹ̀sìn tẹ́ ṣe inú ayé yìí yóò ju tirú àwọn yẹn lọ.
Torí pé Tó mọ̀ wípé tó bá yẹ pé Ọlọ́run ò dá Babangida dùbúlẹ̀, á tún ti wá sí another president ṣá. Tó mọ̀ pé kò bá ti nóun tó fẹ́ jẹ another president.
Bẹ́ẹ̀ ni brother mi, bẹ́ẹ̀ ni brother mi, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, yóò tún fẹ́ dìde president.
Ó ga o. So busy ni ah.
Network ọ̀dọ̀ owó ní kókó yẹn ò dáa.
Bùrọ̀dá, ṣé Babangida ń ṣé ó ti kú ni àbó sì yarọ?
Ó sì yàrá.
Ó yẹ kó ti kú náà.
Wà lórí wíṣẹ́, ó wà lórí wíṣẹ́ ló sì wà.
Orí wíṣà ló sì wà.
Ibi tó ojú kan tó ti ń yàgbẹ́ ló ti ń tọ̀, sówó ni ò sí ni.
Láti sinẹ́.
Àmọ́ ọba tó ní àlàáfíà ara tó ju owó lọ, ó gbà lọ́wọ́ ẹ̀ tán yẹ́yán.
Kí ló ṣẹlẹ̀?
Ẹ̀yin kan wá ní ẹ wá lẹ jẹ́ bákan.
Bọ̀dá Adédoyin, wọ́n ní wọ́n rí Adédoyin ní apartment kan pé ọmọ ẹ̀ lọ máa ń kí apààyàn.
Kí la sọ aṣọ náà sọ́ńbì pé a sì sọ́ńbì láìpẹ́ ìpín that means pé Adédoyin ò sínú cell, Adédoyin ò sínú cell, nínú apartment náà ni Adédoyin náà wà.
Mo send ẹ̀ sí bọ̀dá Láti náà.
Ẹ apààyàn kan lọ gbé sínú apartment. Ẹ máa wo judiciary system Nàìjíríà ẹ.
Gbàtọ́ ẹ pé àwọn fúnra wọn gan apààyàn ni wọ́n, apààyàn làwọn fúnra wọn.
Ọ prison official ló ń ṣe é. Iṣẹ́ tó kọ judiciary system pẹ̀lú prison official. Judiciary ti ṣe ti wọn, ti sentence èèyàn sẹ́wọ̀n. Àwọn tó wà ní prison officer, àwọn tó ń wọṣọ blue, àwọn náà fi ń jẹun.
Sọkọ yín ló ń sọ̀rọ̀ yẹn.
Ọkọ mi ló ń sọ̀rọ̀. Wọ́n gbóhùn, wọ́n ti gbóhùn yín lórí TikTok o.
Red náà máa lò fún wọn this time around, wọn ò lè lo blue mọ́, wọ́n wá lo blue mọ́.
Dáàdì wa náà gbẹnu sí mic ni o.
Ohun wọn clear bàjẹ́ bàjẹ́.
Àwọn prison official ló fi ń jẹun. Kò sọ́kàn judiciary mọ́. Wọ́n lè ṣe títí wọ́n ti sentence èèyàn. Àwọn tó wà ní prison tó ń wọṣọ blue yẹn, ó ti hand ẹ̀ over fún wọn. Àwọn
Ẹ bá béèrè lọ́wọ́ wọn wípé ṣé kì í ṣe slab ni ó jẹ́ fún jọ́ọ̀jì tó lọ dájọ́ yẹn?
Wọ́n ń gbọ́ yín, ó yá.
Is it not a big slap to that judge? Judge tó lọ dájọ́ yẹn gangan.
Adájọ́ tó dájọ́, ó ti ṣe ti tiẹ̀, kò kàn án mọ́. Any other thing tó bá wọn ọlọ́pàá, tó bá wọn àwọn prison officers kan fi ohun tọ̀hún yẹn ṣe, kò sí lọ́wọ́ jọ́ọ̀jì mọ́. Àwọn ọlọ́pàá ló fi ń jẹun àti àwọn tó jẹ́ prison officers. That is why tó jẹ́ pé àwọn tó ń jẹ́ tó wà ní ministries tó ń ṣiṣẹ́ tó láwọn ń ṣiṣẹ́ ìjọba, they are a problem to us in Nigeria.
Daddy, ẹ jọ, irú kan báyìí náà á ti máa ṣẹlẹ̀ tipẹ́tipẹ́ ò kì í ṣe pé ó ṣe ń ṣẹlẹ̀ o.
Ah, láti ọdún wo, láti ìgbà wo, láti ìgbà wo? Ó àṣírí ń tú ni. Kò sí nǹkan tí ò kì í ṣẹlẹ̀ lẹ́tẹ̀lẹ̀ tẹ́lẹ̀, àṣírí ṣẹ̀ṣẹ̀ ń tú ni. Àṣírí ṣẹ̀ṣẹ̀ ń tú ni, àṣírí ń tú díẹ̀díẹ̀ ni. Ah. Ẹ̀yìn, àwọn tó ń Àwa tá à ń gba passport, green passport, báwo lẹ fẹ́ gba green passport láì jẹ́ pé ẹ lọ through immigration officer?
Kò sí.
Báwo lẹ fẹ́ rí i? Ṣé òun ló fẹ́ kọ́ fúnra ara ẹ ni? Njọ́ tí èmi ti ń gba green passport láti 1980 80 something, mo ti ń gba green passport 80, mi ò gba ẹyọ kankan official rí. I have to pay money to an immigration officer. 2 weeks, my passport will be out. Wọ́n máa mú wá fún mi ni. Ṣé bóyá ń ṣe kọ́ nìyẹn ni? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé bó yẹ kó rí nìyẹn?
No.
Ah, ah. Wọ́n máa ti mọ bó ṣe máa àwọn tó wà ní tout tó ń gbé letterhead council jáde. Ó wà lọ́wọ́ wọn bẹ̀, readily available. Wọ́n jọ ń pín ní pẹ̀lú àwọn council officials tó wà ní council.
Bìkọ́ báwo náà ṣe máa láyàláyà tán tún máa tà á fún wa níwájú council?
That is it. Wọn ti ẹ̀ta fún wa ní níwájú council. Àwọn tó wá jẹ́ council official ló ń kó jáde fún àwọn tout tó ń tà fún wa níwájú, tó ń kọ́ níwájú passport office, ní right there and then ní passport office tó ti ń kọ́.
Bẹ́ẹ̀ ni, ẹ parọ́.
Gbogbo kíní yìí ló ń ṣẹlẹ̀ náà, ló ń ṣẹlẹ̀ here and there. Tá àwọn kàn ń overlook ẹ̀ ní àṣírí ṣe ń tún sí i ni. Kò sí nǹkan tí ò kì í ṣẹlẹ̀ ní Nàìjíríà, kò sí. Àṣírí ń tú ní ha. Gbogbo àwọn ilé tó wà ní around kirikiri yẹn, gbogbo àwọn ilé tó wà mẹ́rin ń lò tó fi ń kó àwọn tó bá lè sanwó tó ń fẹ́ wọ ẹ̀wọ̀n ibẹ̀. Gbogbo àwọn apartment tó wà mẹ́rin náà fi ń há ìyàwó èèyàn sí. Ẹ lọ wo bẹ̀.
Ibẹ̀ la gbọ́ pé apartment yẹn náà la gbọ́ pé Adédoyin wà ń sìn báyìí báyìí, Adédoyin tán sentence.
A lè doubt ẹ̀, èmi ò lè doubt ẹ̀, èmi mi ò lè doubt ẹ̀ wípé kò sí nínú ẹ̀wọ̀n yẹn. Mi ò lè doubt ẹ̀. Wọ́n máa fún wọn lówó ní settlement ni. Ṣùgbọ́n ẹ fẹ́ wọnú cell pẹ̀lú àwọn tí wà ń bẹ̀ yẹn, ẹ kò sí wàhálà, ọwọ́ wa lẹ wà ń sìn, ẹ lọ wáyé báyìí báyìí wá. Wọ́n bá ti mú yẹn jáde, ó ti tán. Wọ́n máa arrange fún wọn tó máa fi wọ́n sí, wọ́n sì máa jẹ̀gbádùn ayé wọn tán ní sí láàrin àwọn criminals, àwọn amúgbó, àwọn whatever whatever ló ń wà nínú ẹ̀wọ̀n yẹn. Àwọn tó lówó lọ síbẹ̀ yẹn, wọ́n ń dénú ẹ̀wọ̀n, ọwọ́ wọn fowó settlement settle ẹ̀ ní. Táwọn gangan fúnra ara wọn tó bá wà nínú apartment nine, ìmíì gan wọ́n máa bá tó máa bá wọn ṣe ẹ̀wọ̀n yẹn ni.
Wọ́n máa bá wọn ṣe wọ̀n yẹn.
ṣe Nàìjíríà Nìyẹn.
Ẹlòmíà bá wọn ṣe ẹ̀wọ̀n yẹn ni. Kò ṣe wọ́n lọ, òun tó wọn ò ní wà nínú cell, ẹlòmíà bá wọn ṣe ẹ̀wọ̀n yẹn ni.
Ẹlòmíì ló máa wà ńbẹ̀. Nàìjíríà.
Owó ni. It's just like nígbà táwa wà lẹ́kọ̀ọ́, àwọn amúnà pẹ́ wà up till now. Tọ́lọ́pàá bá ní kọ́ lọ múyàn wá ní láti police station, ẹni tó máa lọ kọ́ lọ múyàn wá yẹn, tó bá fún wọn lówó, wọn ò ní lọ ní tẹ̀lé ẹ̀. Tí wọ́n bá délé ẹ lọ́ máa ti arrest èèyàn, tó bá arrest èèyàn, àtẹni tó ní kó wá arrest èèyàn, àtẹni tó arrest, ẹ̀wọ̀n yín méjì lè ti máa sanwó. Èyí ọ̀fẹ́. Àwọn tí wọ́n expose òun lọ́lọ́run mú sìn, tọ́lọ́run kó tó ń fẹ̀dí wọn síta. This thing is there, we all know. Kò sí nǹkan tá a mọ̀ náà.
Kò dẹ̀ normal.
Amẹ́ríkà táwa wà níbí yìí o, àwọn tó wà ní Senate, àwọn tó wà ní assembly, ọmọ nǹkan tí ó ń lọ ní everywhere lamẹ́ríkà, gbogbo kọ́nà Amẹ́ríkà náà mọ nǹkan tó ń lọ ńbẹ̀, because ibi inú wọn ibẹ̀ náà làwọn náà wà tó ti yàn wọ́n sínú assembly. Tó bá láwọn ò mọ̀ nǹkan tó ń lọ ńbẹ̀, irọ́ ni. Wọ́n mọ̀, wọ́n ń gbójú ni.
Ó ga.
Wọ́n mọ̀, wọ́n ń gbójú ni. Adédoyin, èmi ò lè sọ pé ó wà lẹ́wọ̀n o, ǹdẹ̀ bí kò sí lẹ́wọ̀n o, àbí ẹnìkan ń bá ṣe wọn o, but Nàìjíríà ni o.
Ẹ ṣé gan sir.
Nàìjíríà ni o.
Ẹ ṣé sir.
Okay.
We appreciate you, sir.
Ẹ ṣé o.
Ẹ ṣé gan sir.
Ẹ ṣé o. Ẹ ṣé bá wa dá sí justice tiwa lẹ́nu.
Ẹ bá wa já sí justice lónìí. Lájọjọ tí ìyàwó yín tó ti ń kúrú tó ń ga àgbúrò yín bẹ́ẹ̀. Inú wa dùn láti gbóhùn yín lónìí sir. Inú mi dùn láti gbóhùn yín lónìí.
Ah, it is well for us in Nigeria. Èmi náà wà happy láti sọ̀rọ̀ lórí yín, lórí program yín o.
Ẹ ṣé gan sir. Ẹ ṣé gan.
Yeah.
Ah,
So much, sir.
Which way are we going? Nigeria, which way are we going? Mi mọ orin yẹn mọ́.
Mi gba passport mi pẹ̀lú owó rí.
Onílé God protection. No, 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 ìwọ kọ́ ló sọ̀rọ̀. Ajíbọ́lá Ajib Ajíbọ́lá. Kí ló dé tẹ̀ tó dá wa lóhùn báyìí? Oya, God protection. God protection. Eh?
Dókítà olórí ẹbí.
Yes, sir.
Ẹ kú ètò.
Àwa nìyẹn o.
Wọ́n ti PJ.
Ọlọ́run máa bá yín ṣe.
Àmín o.
Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín o.
Ọlọ́run máa wà pẹ̀lú yín.
Àmín o.
Ṣé gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yẹn kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀ náà? Kò ṣẹ̀ṣẹ̀ máa ṣẹlẹ̀. Gbogbo àwọn tó ní Nàìjíríà náà ló ń ba Nàìjíríà jẹ́. Tó bá ti mú gbogbo àwọn big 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 Yorùbá máa kúrò. Yorùbá ló ń ba Nàìjíríà jẹ́. Tó ṣẹ̀ṣẹ̀ ń bàjẹ́ ni. Ẹ́ kọ́ sọ fún wa, tó ṣẹ̀ṣẹ̀ ń bàjẹ́.
Wàláì, àṣírí Nàìjíríà ò tú báyìí bí ó nígbà tí bàbá Tinubu débẹ̀. Àṣírí Nàìjíríà wá tú gan-an.
Ẹ pẹ̀lú bàbá Èkó, pẹ̀lú àwọn tí ò ń ṣe bàbá Èkó, ẹ ṣèbí láyé Ọbásanjọ́ lèèyàn kan lọ sẹ́wọ̀n tí ó jẹ́ kinní tó dé látẹ̀ tó ń bọ̀ látẹ̀wọ̀n tó tún lọ ń ṣe patí fún un. Kọ́kólà kò lẹ́kọ̀ọ́ ẹ̀kọ́ kọlà tó ti yé yín. Tí Nàìjíríà bá máa da, ọwọ́ Yorùbá ló wà. Gbogbo àwọn bàbá yẹn ti bàlú, wọ́n ti ba Nàìjíríà jẹ́, mi ní parọ́ tán yìí. Gbogbo àwọn bàbá yẹn ti ba Nàìjíríà jẹ́. Àwọn bàbá Yorùbá yẹn, gbogbo àwọn àgbààgbà Yorùbá yẹn, gbogbo wọn wá lára ti ba Nàìjíríà jẹ́. Tí Nàìjíríà bá máa da, a máa ṣe bíi Korea, ẹ mọ bíi South Korea tó ti yé yín, báyìí máa ṣe Nàìjíríà nìyẹn. Because bá ṣe ń ba lọ báyìí yẹn, èmi ò sure pé Nàìjíríà lè wà òkè o. Ọlọ́run gbọ́. Mi ò sure pé Nàìjíríà lè wà òkè. Ẹ máa imagine. Àwọn yàn lẹ́wọ̀n oṣù 6, wọ́n wá gba lọ́ọ̀jì fún lẹ́gbẹ̀ẹ́ kínní. Kí ló fẹ́ fún yín l'assurance pé
Kó dẹ̀ lo 6 months nínú apartment tó jẹ́ pé wọ́n tún sanwó rent bẹ̀rẹ̀ ni o. Ẹ́
Kí ló fún yín l'assurance pé olórí wọ́dà kan ló ní apartment, òun kọ́ ló ní building?
Gọ́ọ̀mẹ̀ntì ò ṣáà lè lọ ra ru building yẹn nítorí nǹkan báyìí.
Ah, gọ́ọ̀mẹ̀ntì gan lè rà, government official náà lè rà. Gbogbo ọkọ ní government official ni. Ṣebí all of them, they are government official now. Am I government official? Are you government official? Ṣé ti yé yín? Ìbàjẹ́ wa ti dẹwà àti wá sọ́dọ̀gẹ nǹkan tí wọ́n gbọ́dọ̀ bá a gbọ́.
Ó ga gan ni o.
Ìgbà tó ló ti di kí ló kọ president America náà yìí tó fẹ́ padà wá ń sìn, tó fẹ́ padà wá ń sìn.
Biden. Trump. Trump.
Trump tó ṣẹ̀wọ̀n ọjọ́ kan, tó ṣe ẹ̀wọ̀n ọjọ́ kan l'Amẹ́ríkà. Ṣùgbọ́n wọ́n sọ bíbá yín jẹ, wọ́n sọ lórí program yìí ń jẹta pé ó ṣe ẹ̀wọ̀n ọjọ́ kan l'Amẹ́ríkà tí mọ̀mí láìsàn ń sọ, àbíyàn kan ló ń sọ ní orí program yìí tó ló ṣe ẹ̀wọ̀n ọjọ́ kan ní ìlú ní state kan l'Amẹ́ríkà. Tó bá jáwọn ti Nàìjíríà ní láyé wọn ló dòójì.
Kò sẹ́ni tó lè fún wọn lẹ́wọ̀n láéláé.
Tó ti yé yín? That's why lọ́ ṣe fi Yorùbá pòyìnbó. Wọ́n wá sọ pé immunity. Yorùbá lọ́ fi pòyìnbó yan ní immunity.
Amúnitì.
Immunity wọ́n sọ́dọ̀ òyìnbó immunity. Wọ́n á dọ́gbọ́n fòyìnbó pè wọ́n ní immunity. Ṣé rí yẹn, Yorùbá gangan ló bà Nàìjíríà jẹ́. Tílùú yẹn bá máa da, wọ́n minus Yorùbá kò nu Nàìjíríà. Gbogbo àwọn bàbá yẹn ti bà Nàìjíríà jẹ́. Gbogbo àwọn bàbá yẹn ti bà Nàìjíríà jẹ́.
Ò ní fún yín lófo. Gbogbo àwọn bàbá yẹn, wọ́n ti bà Nàìjíríà jẹ́. Up to today, ká má mọ̀ èèyàn tó pa. Up to today, Mohbad làwọn ẹni tó pa láti bí ọdún kan yìí. Kí Nàìjíríà police má lè fún wa ní ẹni tó pa Fúnṣọ́ Williams dèní dèní yìí ni o. Ṣó ti yé yín? Ká ní ìlú tó yẹ pé ó ń work ní, ká ní country tó yẹ pé ó ń work ní, ó yẹ kó probe Nigerian police, àwọn ọlọ́pàá dà green. But tá a bá sọ̀rọ̀, á dàbẹ̀ pé who are you, who are you talking? Ṣùgbọ́n òun ni Very Dark Man sọ ń sìn yẹn tí wọ́n sùn ẹ̀ sí court, tó ní fásitì gbowó tó lóun tó ní with Very Dark Man láti máa sọ̀rọ̀ sóhun. Aláyé tí Nàìjíríà bá máa da leléyìí yẹn, ẹ jẹ́ ayé orúkọ kúrò ńbẹ̀. Ta ló ń jẹ́, báwo ló ṣe ń pè ná, Fẹ́mi Fálànà, kọ́ delete ẹ̀ dànù. Ìgbà tí Fúnṣọ́, ìgbà tí kí ló kọ máàlù tó wà ní Freedom Park yìí, ṣé Gani Fáwáyìnmí ni? Ẹ lè bá pálapàla lọ́wọ́ ẹ̀. Á jẹ́ pé àwọn kan, àwọn bàbá tó yẹ pé ọjọ́ wọn ti ń dalẹ̀, àwọn lọ́wọ́ ń ba ayé jẹ́. Ẹ wá ní kí Nàìjíríà dà? Nothing is working in the country. Ẹ bá fún yàn 50,000 Nàìjíríà lọ́jọ́ tèmi, á máa sọ fún mi pé ẹ̀gbọ́n mi, ẹ ṣí àná ni, kò lè kí yín lọ́jọ́ kẹta mọ́. Ẹ̀gbọ́n mi, ẹ ṣí àná ni, lẹ́yìn ọjọ́ kejì yẹn kò lè kí yín mọ́. Ẹ wá ní Nàìjíríà is work.
Tó bá dẹ̀ lọ béèrè gbá ní à, ṣé o mọ iye tẹ send ni?
Bẹ́ẹ̀ ni, wọn ò fẹ́ bá yín mọ̀ pọ̀ bọ̀ ńlá gùn wọn ò fẹ́ bá yín mọ̀ pọ̀ bọ̀ ńlá gùn.
Onílé, ẹ jẹ́ kí wọ́n ṣe tán ká máa lọ jàre. Ah,
Tó ti yé yín, ẹ̀wọ̀n olórí ẹbí.
Okay, sir. All right, sir.
Tó ti kọ orúkọ àwọn tó rí, ṣé o ṣe orúkọ kan, àwọn mélòó ló nílẹ̀?
Olórí ẹbí, ká ní bàbá yẹn gan ṣe
Ti ní mo ti ní 12 báyìí, sir, 12.
Alright, for the last time, update yẹn kò wò bóyá ẹlòmíì máa tún sọ update yẹn kan lè kọ sílẹ̀ kó lè wò bóyá máa rí èèyàn ká tiẹ̀ rí up to 15.
All right. Ẹ kúrọ̀lẹ́ gbogbo ilé. Once again, let me bring to your notice. Tí ẹ ní àárọ̀ ọ̀la, we are going to be live at Lagos State House of Assembly, Alausa Ikeja, for the protest for Mohbad. If you are interested, please signify by saying I will be there tomorrow so that I can get down your name in order for us to provide for your transport fare to and fro and for light refreshment also. Ẹ jọ̀ọ́, fún wọn tó bá fẹ́ wá sí Lagos State State of Assembly, Aláùsá, Ìkẹjà ní ọ̀la, kàn bá wa sọ síbẹ̀ pé I will be there tomorrow so that I can put your name, kí n lè fi orúkọ yín sí orúkọ tó ti wà ńlẹ̀, ká lè arrange fún owó mọ́tò tó máa gbé yín wá àtẹlẹ́yìn tó máa gbé yín padà. Tẹ́báyà ti débẹ̀ lọ́la, ẹ̀ wá bá onílé alọ́ba, màá ṣojú mi fún yín sìn. Fún ẹ̀yin tẹ́ ẹ̀ bá mọ ẹni tẹ́ fẹ́ wá bá, ẹ̀ lè rí ẹni yẹn, ọ̀bọ ọ̀yọkùn kan kékeré kan báyìí ni. So owó mọ́tò yín tó máa gbé yín wá, tó dẹ̀ máa gbé yín padà, àti fún light refreshment, owó ẹ̀ lè gbà. Thank you.
Ọmọ wa ni.
Let's power tap.
Ọmọ wa ní lọ́ba,